أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ثم الحمد لله والصلاة والسلام على رسول الله ثم عما بعد. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ó ṣẹ̀dá gbogbo ayé, tó sì dá Nàìjíríà yàtọ̀ nínú ayé náà pé nínú ìrètí pípẹ́ lẹ́yìn ó máa wà, tó jẹ́ pé nínú ìrètí pípẹ́ tí sàárẹ̀ lọ́kàn tí ń ṣe ọkàn láàárẹ̀, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwa wa ti kú bí ẹni tó wá ilé ayé tó sì kú sípò ẹrú. A dúpẹ́ fọba tó ṣe tiwa bẹ́ẹ̀ o. Ìkẹ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó máa bá ń sẹ́lá Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Kí a má dá ọ̀nà pẹ̀lú ìdí rèé tí mo fi fọn rere rẹ̀ sáyé, tí mo fi jẹ́ káyé ó mọ̀ láti ṣàlàyé pé Bọ́lá Ahmed Tinubu ó kọ́ ní mọ̀ pé ọ́ Ahmed Tinubu òun gangan nìṣòro Kwara. Ẹni wọ́n ń pariwo lè kíní kankan, òun kọ́ nìṣòro Kwara o. Ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gá yóò ní ń pa tó. Tẹ́ bá súnmọ́ mi, tẹ́ tẹ́tí, tẹ́ sì fi làákà ìbá mi lọ, ẹ gbàgbọ́ yọ̀rọ̀ náà. Ọ̀nà tí Tinubu gbà jẹ́ ìṣòro Kwara, màá ṣàlàyé ẹ̀, ẹ lè fi ní àgbọ́yé dáadáa lórí bó ṣe jẹ́ ìṣòro fún ìlú Kwara. Yóò ní àròyé díẹ̀ nínú. Lákọ̀ọ́kọ́, ní ìtàn tòsí kágbé wá bẹ́ẹ̀ tí a bá ní fàbòsí kún, Bọ́lá Ahmed Tinubu yìí, Ọlọ́run kẹ́ láti ara làákàyè àti muamala àti ẹ̀ pẹ̀lú ìṣesíwò láṣẹṣẹ́ lòmíì. Ọlọ́run ní kó pé púpọ̀ ń bẹ̀. Ó ṣe ìjọba ìlú Èkó, Ọlọ́run rán àgbákò olórí burúkú àgbákò kan kó máa jó lórí Nàìjíríà. Ó dàjọba yóò bá láàmú, ó da Tinubu láàmú, síbẹ̀ náà ó sọ̀kalẹ̀ dáadáa. Ẹ̀yin náà ti mọ̀ wọ́n, bẹ́yàn bá jẹ ẹyin wọn, iṣó rẹ̀ prison ni ó ti máa só. Tó bá jẹ ẹyin kan lọ́dọ̀ àwọn tá à ń sọ ní prison ni ó ti sóso ẹyin tó jẹ. Àsìkò wọn ló ń ṣèjọba, wọn à sanwó oṣù fún un, ó sì ń sanwó àwọn òṣìṣẹ́. Eléyìí ni gbogbo ìlú rí pé àhàhà, tó bá fẹnu gébì fún wa àá jẹ́, bó bá fẹnu sọ̀rọ̀ fún wa àá tẹ̀lé ọ. Ó lóun mẹ́nìkan tí ò ní jẹ́ kí n tẹ́ẹ̀rí tó dà yóò wálẹ̀. Ó mú Fáṣọlá wá. Fáṣọlá mú ọwọ́ tó fìtì wá, ó mú wá, ó ṣe ìlú Èkó. Ẹnìkan kan ò rírú ẹ̀ rí níbi Nàìjíríà, kò sínú tan Nàìjíríà rí. Nígbìyànjú tí Fáṣọlá ṣe, ọlọ́kùnrin bá ṣàlékún dáadáa yìí. Ìyẹn ló fà á ń gbà tí mo rí pé wọ́n ló di minister of power. Generator tí ń lò lé, mo bá gbé bùyàn, mo ní wà láì náà Nàìjíríà ti tàn. Fáṣọlá, bí náà Nàìjíríà ò bá tàn, generator mi ọ̀rá mi, èmi àti ó sì jọwọ́ ṣòkòtò kan náà ń sọ̀rọ̀ rẹ fáyé. Bí bẹ́ẹ̀ kọ́, tètè jáde sáyé tí òjò náà Nàìjíríà ó tẹ̀dí sí ọ iṣẹ́ nǹkan tí gbogbo nǹkan pátápátá tòfin tòfin ni. Fáṣọlá àmọ́ kí ló dé, kí ló ń ṣẹlẹ̀ báyìí tí náà Nàìjíríà ò fi tàn? Kámáyà káàkiri. Tinubu yìí ló mú Fáṣọlá wá o. Fáṣọlá kúrò nílùú Èkó nígbà ó sọ̀kalẹ̀ dáadáa lórí ìjọba. Ìwọ Tinubu yìí náà lọ́tún náà mọ̀ èèyàn ọlọ́ọ̀tún mẹ́nìkan. Kí ló kọ ẹ̀? Ọ ní Àǹbọ̀dé ni. Àǹbọ̀dé ó ní kí ni ó ṣe? À ó ní èsè gudugudu méje yàyà mẹ́fà. Ọtún fòun náà sípò, Èkó tún tẹ̀ síwájú. Gbogbo àwa tá a wà ní aláwọ̀ funfun, tá a bá wà pẹ̀lú àwọn aláwọ̀ funfun, tá a bá jọ ń sọ̀rọ̀, tó bá ní níbo lẹ́yìn tí wọ́n bá ní Nàìjíríà, ní Lagos. Ṣé Lagos nìkan níbẹ̀ láyé ni Tinubu? Ṣé Lagos nìkan Nàìjíríà ni? Báyẹn Lagos ṣe dáa, ṣé tiwa náà lè dá bẹ́ẹ̀ ni? Mo ń bọ̀ wá, mi ò tí ì dé. Ìwọ tọ́lọ̀ rán sí gbogbo Nàìjíríà, wọ́n wá ń jíṣẹ́ pápá kan, ọ̀jẹ́ pápá kan, kí làwa ṣe? Ìwọ ìkan náà lọ́wọ́ sùsùn nínú iṣẹ́ tọ́lọ̀ rán ọ.
Ọmú Amósùn ọlẹ́ni tó support ní òun ló lè ṣògùn State kódà. Ní Ògùn State àná tá a mọ̀ tó jẹ́ pé gbogbo ọ̀nà ìdùnnú téèyàn bá ń tọ̀ wá tó wá fi dé ilẹ̀ Ògùn State, ó ti bẹ̀rẹ̀ sí ní rìn lórí ọ̀nà ìbànújẹ́. Amósùn yìí náà débẹ̀, ó ṣiṣẹ́ ribiribi. Ògùn State ti kúrò nínú ẹni ẹ̀yìn nílùú Nàìjíríà báyìí. Ọtún bùṣe gàdà ọlọ́fà Ràúfù Arẹ́gbẹ́ṣọlá ọlọ́ọ̀mẹni tó lè ṣe ọfà fún Ọ̀ṣun, wọ́n fẹ́ lè máa ṣe títì wọnú inú yàrá èèyàn báyìí. Ètò ẹ̀kọ́ tó gbé kalẹ̀ àtẹ ìmọ̀ àgbáyé tó jẹ́ pé ihun tí Arẹ́gbẹ́ tó gbé kalẹ̀ nì fún ètò ẹ̀kọ́, tó bá jẹ́ pé àwọn ará Ọ̀ṣun bá gbọ́ yé ni yéè, gbogbo Nàìjíríà ó máa lé Ọ̀ṣun State nílẹ̀ ẹ̀kọ́ ni wọn ò ní bá wọn. Kí wọn tó bá wọn ó sa eré wọn fẹ́ kú, àmọ́ kò mọ bí ó ṣe present ẹ̀ báwọn yẹn tiẹ̀ sí gbọ́ oríire tó bá Ọ̀ṣun State nísìnyí tó wà nílẹ̀ Kwara. Mò ń bọ̀ wá, mi ò tí ì dé. Ọmọ àmọ̀dé wá, ó dé o. Èkó bẹ̀rẹ̀ sí ní dáa sí, ó ń tuntun sí, gbogbo ẹ̀ ń ṣe kínní ní ìwọ Bọ́lá Ahmed kan náà ni. Ọ̀bùṣe gàdà ọlọ́ọ̀mọ̀ sọ̀rọ̀ Nàìjíríà, ọní general ló lè kojú general, ọní Muhammadu Buhari ni. Gbogbo wa náà la tẹ̀lé ọ. Èyí tó sọ lánàá torí kó sẹ́ general kojú general, àmì rere àti gbogbo ń tà gbọ́ rí nílẹ̀ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní jáde, ojú wa là. Ọ̀pọ̀lọpọ̀ wa ní Nàìjíríà tá à ń sùn, tá à ń jí, tá a kàn rí yà, bàbá yìí ló já mà pọ́rọ̀ wà ní bàbá Buhari tó ṣẹ̀wá mú wáyìí. Ọtún páàsì ń bẹ̀ náà, ọ̀sẹ̀ rere fún wa, adúpẹ́ ọ̀sẹ̀. Ìbéèrè mi wá ní ọ̀nà tó ọgbà tó fi jẹ́ ìṣòro Kwara tí kì í sàwọn yún àrọ́rọ̀ tí wọ́n rán ọ̀gbọ́ ń tó ṣe tó fi jẹ́ ìṣòro Kwara. Nígbà tó lọ́run rán ṣẹ́ sí gbogbo ìlú odidi orílẹ̀-èdè, ọwọ́ ajẹ́ pápá kan èyí ṣe tó fọwọ́ hẹ́hẹ́ mú ti Kwara. Ọ̀yanjú ìṣòro Nàìjíríà ó ti yanjú bọ̀ wá, ọlọ́mọ́pa Buhari. Nàìjíríà ti ní òkú báyìí. Gbogbo àwọn aláwọ̀ funfun tá à ń pàdé tá a jẹ́ kí gbogbo náà ń kí a pé a ti níjọba gidi. Ṣé ń gbà tí gbogbo tí Buhari ń gbé kalẹ̀, gbogbo àwọn ọ̀nà Nàìjíríà wẹ́wẹ́ àjàkúta, gbogbo nǹkan wọ̀nyí, gbogbo tí mọ̀lú dàgbà ní tó bá wá bẹ̀rẹ̀, Bọ́lá Ahmed Tinubu jọ ń torí Ọlọ́run o, ṣé kí Kwara ṣe bẹ̀rẹ̀ láti ibi ìrákò ni nígbà tó pa àwa tìtọ́ lọ́run wa tó rán sí gbogbo ayé tọkọ̀ tó ọ̀sẹ̀ tiwa? Kí la ṣe fún ọ Kwara? Gbogbo ayé ló mọ̀ pé èèyàn ni ọ, ọba tálíkà gbé àárín wa ló ń gbé, ọ̀dà iléeṣẹ́ rẹ lẹ̀ sáàrin wa, mẹ̀kúnnù jẹ́ ń bẹ̀, wọ́n dìyàn ń bẹ̀, wọ́n náà ń búyàn jẹ, wọ́n bu ẹbí wọn jẹ. Akíọ̀ ọ̀ṣẹ́ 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 dáadáa. Bóyá pé abáró lóṣèlú bíi mẹ́ta mẹ́rin bíi tiẹ̀ ni, kó jẹ́ pé kódà kó jórí ìjọba mi náà lẹ ti rówó tó sì dálẹ̀ sáàrin wa, kò ní fẹ́ kógun ó wọ̀lú. Gbogbo àwọn tí à ní dúkìá nù ìlú, àwọn náà ń pariwo ogun ogun, àwọn bí ẹ̀sìn ní sẹ́ńdẹ́nù ìlú, àwọn náà máa ń pa Boko Haram. Ẹ̀yin nu Ọlọ́run, ẹ̀yin olórí burúkú ẹ̀. Ẹ̀ ṣe fìgbà jọ Tinubu ń bẹ̀ ọ́n. Ibi tí Tinubu ti sẹ̀mí náà ni pé ó pa Kwara tì ìwọ̀sùn lọ́lọ́run. Bàbá wa ń jà káfíjà kún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá pé irú èèyàn ni ò sí, irú èèyàn pọ̀ rẹpẹtẹ, ọ̀rọ̀ tẹ ní o. Irú Tinubu ò sí Nàìjíríà o. Ìjọ ànábì ti kúrò láyé àrá ànábì mọ́ o. Ìjọ Jésù ti kúrò láyé àríru Jésù mọ́ o. Irọ́ ni o. Kò sí ti ń jẹ́ bí irú Ọlọ́run ni ò sí, irú èèyàn kò sí, irú èèyàn ẹ̀ wà tiẹ̀ ní rí lọ́pọ̀ ọgbà. Tinubu, ikú kankan ò ní pa ọ́. Bọ́ ọba ṣe bígbà tó pirọrọpọ̀ kú àájí ọ o. Ìṣòro Kwara yanjú ẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Mo dákẹ́ náà, mo tún bọ̀ wá. Bọ́lá Ahmed Tinubu yàtọ̀rọ̀ Kwara. Gbogbo ọmọ Kwara, ẹ máa bá mi sí àrẹ káàkiri tilé toko, ẹ bá bẹ Bọ́lá Ahmed Tinubu o. Bàbá wa Buhari bá wa bẹ Ọ̀ṣínbàjò onínúure adófẹ̀gbẹ́tì tí ò ní dalẹ̀ ọ̀sẹ̀ wọn sojú Yorùbá dáadáa, kí ọkú sẹ́ o, a kí ọ dáadáa, Ọlọ́run ní dá lámọ̀rí rẹ rú.
Salamu alaikum.